Mo tiraka tiraka o kí n bá lè jẹ́ nìyàn. Mo tiraka tiraka o kí n lè jẹ́ nìyàn o. Gbogbo ìgbà tí mò ń tiraka kò sẹ́ni tó rí mi. Àsìkò mi ti wá tó wọ́n fẹ́ máa bínú mi. A ṣe lè má rìn nílẹ̀ kínú má bẹ́ẹ̀ lẹ́sìn. Ọlọ́run ló máa ṣèdájọ́ o, àfihàn pẹ̀ràn. Mo gbèrin fún Wàsíù Àjàní Tẹ̀kóyè. Ẹni tó bá mọ ẹni yẹn ló kọ pí ọwọ́ tààlà máa mú Alájí Alájí Tẹ̀kóyè oṣù. Mo tẹ̀lé wọn fún bíi 4 years. Mo gbérin fún olórin kan wà lágége, wọ́n ń pè ní Dòdòǹgbà, ó ti kú. Mo gbérin fún olórin kan lágbàdo Cross, wọ́n ń pè ní Wàsíù Babalábà, ìyẹn ṣì wà. Mo ti gbérin sínú àwọn record Táyé Currency rí. Irú Táyé Currency tó ń kọrin tó wà nìbàdàn kò mọ̀ mí nídìí iṣẹ́ tíátà kọ́ ló ti mọ̀ mí. Wọ́n mọ̀ mí nígbà tí mò ń gbérin fọlọ́rin tí mo máa ń wá gbérin studio. Èmi àti ẹ̀gbọ́n kan wọ́n ń pè ní Lukman at 40. Ẹ máa máa gbọ́ at 40 pàṣẹ máa ń kí wọ́n báyìí. Wọ́n mọ̀ mí dáadáa, so mo tún máa ń compose orin. Ẹ̀ndọ́sán lẹ́yìn yẹn ni mo bọ́ sí tẹ̀sẹ̀, so máa ń tẹ̀lé ẹ̀gbọ́n mi ńgbà wọ́n pè wọ́n ní ẹ̀ṣẹ́ mọ̀fì lọ́ máa ń pè wọ́n. Àwọn yẹn mọ̀ wọ́n dáadáa lágbàdo, so àjọ máa ń lọ Rowe Park. So èmi náà ń jà ní Rowe Park ńgbà yẹn dáadáa. So ẹ mọ̀ pé a máa ń jẹ̀ṣẹ̀ ṣeré yẹn la máa ń pè ní sparring. Sparring yẹn náà kẹ̀lé bíi pé ẹ fẹ́ jà gangan ni, but àwọn bíi pé ẹ̀kan ń ṣeré láti lè fi wọ ọwọ́ ẹ̀, but kálukú tó bá ní kí wà tẹnìkan jẹ́ ẹjọ́ máa bára yín jà dáadáa ni. So sparring yẹn lèmi sì ń gbé sórí gbogbo àyẹn náà kò tí ì yé mi tán délẹ̀ mi tí mo pé bóyá light ní nǹkan kan. So ìjọ yẹn ni mo mọ̀ pé ike kan wà níbi àyẹ̀ èèyàn bì tó jẹ́ pé ẹ̀ṣẹ́ ò gbọ́dọ̀ bá yàn bẹ̀. So níjọ́ yẹn nígbà tá à ń ṣe sparring ni ẹ̀ṣẹ́ bá mi níbẹ̀. Ó di nǹkan tó jẹ́ pé mo ṣubú lulẹ̀. Ó pẹ́ kí n tó lè sọ̀rọ̀, mo kàn ṣáà kàn fọwọ́ júwe ni wọ́n béèrè, ṣó mi ló fẹ́ ni, ṣé kíní kan ló fẹ́ ni. Orúkọ mi ni Ibrahim Yekini Bakare, tí àwọn èèyàn ń pè ní King Kesari, tí wọ́n ń pè ní Lucifer, tí wọ́n ń pè ní President Kuti àti bẹ́ẹ̀ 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 lọ. Ìnagijẹ ni a lè pè é, àti pé àkọlé eré sinimá àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe ni. Kí ló mú orúkọ yẹn wá gangan ni pé ìtẹ̀lẹ̀ ni, kò kí ń ṣe ìtẹ̀lẹ̀. Ìtẹ̀lẹ̀ yẹn ó túmọ̀ sí àtẹ́lẹsẹ̀. So ẹ mọ̀ pé àtẹ́lẹsẹ̀ yìí ni kálukú máa fi ń wá nǹkan tó máa jẹ káàkiri. So ọ̀rọ̀ àwọn àgbàlagbà kan máa ń sọ pé ẹsẹ̀ mi má jẹ́ n ràrìnrà, àtẹ́lẹsẹ̀ mi má jẹ́ n ràrìnrà. So èmi kàn fẹ́ràn orúkọ yẹn nígbà yẹn ni, nígbà tí mo gbọ́ lẹ́nu àgbàlagbà kan pé ìtẹ̀lẹ̀, pé à téèyàn bá ń gbàdúrà orí, èèyàn tún máa gbàdúrà náà pé ẹsẹ̀ mi ibi rere ni kó gbé mi lọ, kéèyàn má ràrìn fẹsẹ̀ síṣẹ́, mọ̀ pé ẹsẹ̀ náà lèèyàn máa fi rìn. So ló jẹ́ kí n mú orúkọ yẹn nígbà yẹn. Mo kọ́kọ́ fẹ́ pé title iṣẹ́ yẹn nígbà yẹn ní àtẹ́lẹsẹ̀, ṣùgbọ́n mo wá rí i pé ìyẹn gùn. Later mo wá discover pé okay, àtẹ́lẹsẹ̀, ìtẹ̀lẹ̀ náà ni ẹsẹ̀ tá fi ń tẹ̀lẹ̀. So mo wá fi ṣe àkọlé sinimá mi àkọ́kọ́ nígbà yẹn tí àkọlé ẹ̀ jẹ́ Ìtẹ̀lẹ̀. Mo tún wá ń jẹ́ orúkọ yẹn gangan, Ìtẹ̀lẹ̀, nínú ẹ̀. First film mi tó ti jáde ń sìn ló tún máa máa lọ bóyá bí 17 years. A ti máa lọ bí 17 years báyìí. A bí mi sí ìlú Bariga, Kano State ni mo ti ṣe kékeré. Mo lọ sí ilé ìwé kan tí wọ́n ń pè ní Zawaye Primary School. Then mo lọ sí ilé ìwé kan tí wọ́n ń pè ní Ahmadiyya Secondary School. Lẹ́yìn ìgbà yẹn ni mo ti wá sí Èkó. Ẹ mọ̀ pé nígbà míì tí omi ẹni ò bá tí tó níwẹ̀, a máa ń bù bọ́jú ni. Ó wù mí láti kàwé sí i nígbà yẹn pé kémi náà lọ sí yunifásítì, ṣùgbọ́n kò sí agbára rárá. Nítorí pé ó rí bákan bákan ní ọwọ́ òbí mi, ní ọwọ́ àwọn òbí mi nígbà yẹn. Nítorí pé kò sí bàbá mọ́. According to ìtàn tí ìyá mi pa fún mi, mo wà lọ́mọdún kan ni bàbá mi ti kú. So ìyá mi nìkan ṣo ni mo gbọ́njú mọ́. Nígbà tí mo dẹ̀ máa gbọ́njú mọ́ ìyá mi, mi gbọ́njú mọ́ wọn pẹ̀lú owó. Mo gbọ́njú mọ́ ìyá mi pẹ̀lú struggle ni. Mo gbọ́njú mọ́ wọn látara pé ká mú eléyìí, ká mú eléyìí, ká lọ sọ̀rọ̀ ajé, ká ṣe báyìí, ká ṣàwò. Tó túmọ̀ sí pé a bí mi sílé olówó. Ìyẹn ni ò jẹ́ kí ẹ̀kọ́ yẹn lè tẹ̀síwájú dáadáa nígbà yẹn. Kó tó wá di pé mo láǹfààní, mo kọ́kọ́ gbé Agége ní gbogbo bí 1992, 93, 94 pẹ̀lú àwọn ẹ̀gbọ́n mi. Mo tiẹ̀ ń kọ́kọ́ wò pé báwo ni mo ṣe lè ṣe, bóyá mo lè wọ school nígbà yẹn, agbára yẹn náà ò tún yọ. So later mo wá move wá sí àdúgbò kan tí wọ́n ń pè ní Àgbàdo Crossing ní 1996. So 96 yẹn ni mo ti wá lọ wọ School of Acting, ọ̀gá mi, ibi tí mo ti kọ́ṣẹ́ tíátà gangan. So ibẹ̀ ni mo sọ ẹrù mi kalẹ̀ sí.
So mo join wọn ní àti 1996 yẹn. So mo ṣetán pẹ̀lú wọn ní 1998, but gbogbo ìgbà tí mo ṣetán yẹn náà. Orúkọ ọ̀gá mi ni Fọlọ́runṣọ́ Adéjọbí, wọ́n máa ń pè wọ́n ní Daddy J. Ọ̀gá tó kọ́ mi ń ṣe ń gbà yẹn nígbà tí èmi ń kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn tí mo kọ́kọ́ dọ́dọ̀, èmi ni mo dàbí ọmọọṣẹ́ àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ gba wọn lọ́mọṣẹ́ kankan rí. So àṣà ti gba yẹn, àwọn gan wọn ò tí ní rehearsal ground ibi tí a ti lè máa kọ́ra wa. So ọ̀gá tó kọ́ àwọn iṣẹ́ ni wọ́n ń pè ní Bàbá Olúrọ́pò, wọ́n wà lágége. Báwọn èèyàn ṣe lè mọ̀ nípa, a máa ń pè wọ́n ní ọkọ Fàlíwèrèpè ńgbà yẹn, ó dà ní pé Fàlíwèrèpè bímọ fún wọn, ìyẹn mọ́mì wa Fàlíwèrèpè. So Bàbá Olúrọ́pò lágége, wọ́n máa ń ṣe adé. Àwọn èèyàn tí wọ́n bá wà nínú tíátà dáadáa wọ́n máa ti mọ̀. So ọ̀dọ̀ wọn ní èmi àtọ̀gá mi máa ń lọ sí ibẹ̀ ni mo ti máa ń ṣe rehearsal. Kó tó di pé mo ṣetán pẹ̀lú ọ̀gá mi ni mo ṣàpadà kúrò lọ́dọ̀ wọn, mo gbòmìnira ní year 2000. So ibẹ̀ lèmi náà ti bẹ̀rẹ̀ career mi díẹ̀díẹ̀. Ǹjọ́ ká gbọ́ location, wọ́n pè wá, wọ́n pè wá ká lọ bẹ̀ gẹ́gẹ́ bí ìgbìyànjú tí èmi ti fi kọ́ra látilẹ̀. Nítorí pé mo nígbàgbọ́ nínú ìgbìyànjú gan. So àti wọ́n pè mí o, àti wọ́n pè mí o, tí mo ṣe bẹ̀rẹ̀ career mi nìyẹn ní industry láti year 2000. Nígbà yẹn, ó mi lè sọ pé ó kọ́kọ́ fẹ́ rí bákan bákan, because tó ṣe kókó ni pé látilẹ̀ ìyá mi, wọ́n nígbàgbọ́ nínú spirit mi. So tí mo bá sọ fún wọn pé nǹkan báyìí ni mo fẹ́ ṣe, wọ́n máa ń ready láti support. Wọ́n kàn máa béèrè ní pé ṣé ó dá ẹ lójú pé nǹkan tó fẹ́ ṣe lélẹ̀? Ohun tí mo lérò pé ó ń sọ ni pé ó fẹ́ gbìyànjú láti wá owó láti kàwé sí. Mo lè sọ fún wọn pé tó nígbà tí yẹn ò tí ì yọ. Ṣùgbọ́n ọ̀nà yìí mo rí nítorí pé àwọn ọ̀rẹ́ mi kankan tí mo mọ̀ nígbà yẹn tó jẹ́ pàjọ máa ń wà, wọ́n wà nínú àwọn tó máa ń encourage mi pé ó yẹ kó lọ kọ́ṣẹ́ tíátà. Ìsọ̀rọ̀ sí ẹ, bó ṣe máa ń sọ̀rọ̀, àgbékalẹ̀ ọ̀rọ̀ ẹ, ó jọ pé o ní nǹkan kan nínú ara ẹ tí wọ́n gangan fúnra rẹ ò tí discover. So Daddy J yẹn wá ní nǹkan kan ṣe pẹ̀lú ẹnìkan tẹ́mi máa ń wà pẹ̀lú nígbà yẹn níjọ́ kan. So àwọn ṣe fíìmù kan gbà yẹn, okay, sorry, wọ́n ṣe fíìmù kan gbà yẹn. So ó dà pé ọ̀rọ̀ fíìmù yẹn ni wọ́n wá discuss, wọ́n fẹ́ wá lẹ poster fíìmù yẹn, à ń pè title fíìmù yẹn ní Ọmọ Orogún. Ó ti pẹ́, Bàbá Bìjà lọ play lead nínú iṣẹ́ yẹn gbà yẹn. So ọ̀rọ̀ fíìmù yẹn ni wọ́n bá wá, tèmi rí poster lára wọn. So pẹ̀lú nǹkan tí àwọn ọ̀rẹ́ mi ti ń sọ fún mi tẹ́lẹ̀ tí mo ṣe ní, "Ah, bàbá, ẹ bá mi bá ẹni sọ̀rọ̀, mo fẹ́ kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn. Ṣé ó serious, ṣó ṣe gbá, ṣó ṣàwó?" Mo bẹ̀rẹ̀ sí ní try láti máa lọ bá wọn, wá wọn lọ. Mo serious nǹkan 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 tó dẹ̀ ní kí n san, mo san. So tí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Yeah, nígbà tí mo dé, tí mo wá gbé ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi ńgbà yẹn kó tó di pé mo rí ọ̀gá mi ní Àgbàdo Crossing tí mo sọ fún yín. So mo ní ẹnìkan tó dàbí mentor mi nígbà yẹn, bí ẹ̀gbọ́n mi ládùúgbò náà ni. Ẹni yẹn gangan ni through ẹni yẹn ni mo ṣe mọ ọ̀gá mi tí mo kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀. So ẹlẹ́ṣẹ̀ẹ́ làwọn. So gbogbo nǹkan táwọn náà dẹ̀ nígbàgbọ́ lérú ńgbà yẹn ni pé ẹ̀ṣẹ́ yẹn wọ́n fẹ́ fi jẹun ni. So mo ti kọ́kọ́ darapọ̀ mọ́ àwọn kó tó di pé mo sọ pé mo fẹ́ ṣe eré tíátà. So àwọn ni wọ́n máa ń kọ́ mi lẹ́ṣẹ̀ẹ́ nǹkan kan. So gbogbo ìgbà yẹn, gbogbo dream yẹn lákọ̀ọ́kọ́ ni pé mo ní àwọn dream oríṣiríṣi tí mo ti kọ́kọ́ mú, tí mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Okay. So lákọ̀ọ́kọ́, gbogbo ìgbà tí mo sọ pé mo wà lágége, àwọn ẹ̀gbọ́n mi tí mò ń gbọ́dọ̀ wọn, ẹ̀gbọ́n mi kan wà láàárín wọn, àwọn máa ń gbérin fún àwọn onífújì. So mo máa ń wá tẹ̀lé wọn lọ sí òde eré onífújì nígbà yẹn. Láyé ìgbà yẹn tí mò ń sọ yẹn, àwọn mọ́tò, àwọn pick-up ńlá yẹn, wọ́n lọ́ máa fi ń, tó máa fi ń kó speaker eléré sí yẹn. So ẹ̀yìn yẹn la máa wà. Even tí mọ́tò yẹn bá ń lọ sí Ìbàdàn àbí tó bá ń lọ Ìkìrun, anywhere tó bá ń lọ tí wọ́n ti fẹ́ lọ ṣeré, báyìí máa jókòó sẹ́yìn yẹn ni. So mo máa ń tẹ̀lé wọn gbà yẹn, mo máa ń wá dọ́gbọ́n wò pé èmi náà fẹ́ máa gbérin. So díẹ̀ díẹ̀ ẹ̀gbọ́n mi yẹn ń train mi torí pé èmi náà ní voice bí wọn. Ẹ̀gbọ́n mi ọmọ ìyá mi gangan ni wọ́n. So tá bá ti wá wà ní show, wọ́n ń gbérin fẹ́nìkan gbà yẹn, wọ́n ń pè ní ẹni Tàlàkítò ló ń pè é, ó wà lágége. So díẹ̀ díẹ̀ èmi náà máa ń wá gba mic, máa ń gbérin díẹ̀ díẹ̀, so wọ́n ń train mi díẹ̀ díẹ̀.
Rántí lára àwọn orin tí ó kọ ńgbà yẹn?
Ah, mi lè rántí àwọn orin Tàlàkítò yẹn, ó ti pẹ́, ó ti pẹ́. So díẹ̀ díẹ̀, so ìgbà tó wá yá, mo tún kọ́kọ́ mú yẹn náà tó jẹ́ pé mo máa ń gbérin fọlọ́rin. Mo gbérin fún Wàsíù Àjàní Tẹ̀kóyè. Ẹni tó bá mọ̀ ẹni yẹn ló kọ pí ọwọ́ tààlà máa mú Aláàjì Aláàjì Tẹ̀kóyè, ó so mo tẹ̀lé wọn fún bíi 4 years. Mo gbérin fún olórin kan wà lágége, wọ́n ń pè ní Dòdòǹgbà, ó ti kú. Mo gbérin fún olórin kan lágbàdo Cross, wọ́n ń pè ní Wàsíù Babalábà, ìyẹn ṣì wà. Mo ti gbérin sínú àwọn record Táyé Currency rí. Irú Táyé Currency tó ń kọrin tó wà ní Ìbàdàn kò mọ̀ mí nídìí iṣẹ́ tíátà kọ́ ló ti mọ̀ mí. Wọ́n mọ̀ mí nígbà tí mò ń gbérin fún.
Olórin tí máa ń wá gbé ní studio. Èmi àti ẹ̀gbọ́n kan wọ́n ń pè ní Lukman at 40. Ẹ máa máa gbọ́ at 40 Paso máa ń kí wọn báyìí. Wọ́n mọ̀ mí dáadáa. So mo tún máa ń compose orin. So tí at 40 yẹn bá níṣẹ́ tó fẹ́ ṣe fún àwọn oní Fuji, wọ́n máa ń pè mí. Then normally kò sí orin kankan tí mi lè compose, but mostly Fuji yẹn la base lé. Mo rántí pé mo compose orin kan fún kíní gbà yẹn, Àjọkẹ́ Cinderella, ṣé mo lórin tó ń jẹ́ bẹ́ẹ̀. So mo compose rẹ̀ fún pé mo tiraka tiraka o kí n bá lè jẹ́ nìyàn. Mo tiraka tiraka o kí n lè jẹ́ nìyàn o. Gbogbo ìgbà tí mò ń tiraka kò sẹ́ni tó rí mi. Àsìkò mi ti wá tó wọ́n fẹ́ máa bínú mi. A ṣe lè má rìn nílẹ̀ kínú má bẹ́ẹ̀ lẹ́sìn. Ọlọ́run ló máa ṣèdájọ́ o, àfihàn pẹ̀ràn. Bàbá ló máa ṣèdájọ́ o, àfihàn pẹ̀ràn. Bẹ́ẹ̀ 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 lọ. So tí mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn nìyẹn. Ẹnu sàn lẹ́yìn yẹn ni mo bọ́ sí tẹ̀sẹ̀. So máa ń tẹ̀lé ẹ̀gbọ́n mi nígbà yẹn, wọ́n pè wọ́n ní Ẹ̀ṣẹ́ Murphy ló máa ń pè wọ́n. Àwọn yẹn mọ̀ wọ́n dáadáa lágbàdo. So àjọ máa ń lọ Rowe Park. So èmi náà ń jà ní Rowe Park ńgbà yẹn dáadáa. Ṣùgbọ́n nígbà tó yá, ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí ìlú wa bó ṣe rí, àti ríjà kan tó jẹ́ pé ẹ̀gbọ́n mi yẹn lọ jà rí, tó jẹ́ pé bẹ́ẹ̀ nìkan jà professional ẹni yẹn. Ẹni yẹn gangan ló ní belt position tó ń wà ní time yẹn. So ẹ̀gbọ́n mi yẹn bàjà, ìyẹn Ẹ̀ṣẹ́ Murphy yẹn, wọ́n stop ìjà yẹn, wọ́n ní ó ti ń bàjà rough jù, pé champion ni, pé kò yẹ kó rough tó yẹn, that is pé ẹ̀ṣẹ́ tó ń gbà pé ó ti ń pọ̀ jù. So ní kúkúrú láyè bẹ́ẹ̀ mi ò fẹ́ lọ jù. Lára àwọn nǹkan tó kọ́kọ́ fẹ́ pa dream yẹn ni a wá realize pé fèèyàn mímọ̀ sọ̀rọ̀ ni wọ́n fi ń ṣe níbí yìí. Téèyàn bá wà tí abẹ́rẹ́ ò bá ti lókun di dáadáa, tó bá mọ̀ jà bí Mike Tyson, ò níbi kankan tó ń lọ. Nígbà yẹn ò ń lè sọ bóyá changes ti wà ń sìn. So kó tó ṣe wá di pé mo ti ṣe ti wá yà sí di iṣẹ́ tíátà. Yeah, èyí tí mo lè sọ pé ó ṣẹlẹ̀ gan kò wá ń ṣe pé mò ń jà lórí ring lọ́wọ́lọ́wọ́. Ìyẹn a lọ sí training, a lọ train lọ́dọ̀ àwọn ẹnìkan ní ọgbà. So ẹ mọ̀ pé a máa ń jẹ̀ṣẹ̀ ṣeré, ìyẹn la máa ń pè ní sparring. Sparring yẹn náà kẹ̀dẹ̀ bíi pé ẹ fẹ́ jà gangan ni, but àwọn believe pé ẹ̀kan ń ṣeré láti lè fi wọ ọwọ́ ẹ̀, but kálukú tó bá ní kí wà tẹnìkan jẹ́ ẹjọ́ máa bára yín jà dáadáa ni. So sparring yẹn lèmi sì ń gbé sórí gbogbo àyẹn náà kò tí ì yé mi tán délẹ̀, mi tí mo pé bóyá light ni nǹkan kan. So ìjọ yẹn ni mo mọ̀ pé ike kan wà níbi àyẹ̀ èèyàn bí tó jẹ́ pé ẹ̀ṣẹ́ ò gbọ́dọ̀ bá yàn bẹ̀. So níjọ́ yẹn nígbà tá à ń ṣe sparring ni ẹ̀ṣẹ́ bá mi níbẹ̀, ó di nǹkan tó jẹ́ pé mo ṣubú lulẹ̀. Ó pẹ́ kí n tó lè sọ̀rọ̀, mo kàn ṣáà kàn fọwọ́ júwe ni wọ́n béèrè, ṣó mi ló fẹ́ ni, ṣé kíní kan ló fẹ́ ni? So ìyẹn ni mo lè sọ pé ó ṣẹlẹ̀ nígbà yẹn kó tó di pé mo kọ ìyẹn sílẹ̀. Ó yé mi nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Ìdí tí ò ṣe lè nípa ni pé ẹ̀ṣẹ́ tí mo kọ́ ńgbà yẹn kò kí ń ṣe street fight ni mo kọ́, ẹ̀ṣẹ́ kájà lórí ring ni. So lára àwọn orientation tó máa ń kọ́kọ́ fún anybody tó bá jẹ́ ring fighter ni pé kò yẹ kó gbọ́dọ̀ jà níta, kò possible. So at least a ti máa lọ bí, ó ti lọ bí 23 years tí mo ti wà ní industry báyìí. Mi tí èmi àtẹnìkan kò tí ìjà ká dira wa mú láṣọ rí débi bóyá mo fún èèyàn blow rí. The only thing tí industry lè sọ pé wọ́n máa ti rí rí tó fi máa mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí ni pé tí n bá ń ṣe exercise, tí mo ń ṣe shadow boxing, bóyá mo post ẹ̀ sí page mi. Kò ever gùn mí débẹ̀ rí, Ọlọ́run ò dẹ̀ ní jẹ́. Eré tí a lè sọ pé ó kọ́kọ́ introduce mi tí ó fi jẹ́ pé táwọn èèyàn bá rí mi wọ́n ti máa ń kí mi ìtẹ̀lẹ̀ ìtẹ̀lẹ̀, ó ní sinimá ẹlẹ́ẹ̀kejì tí mo ṣe. Sorry, I think ẹlẹ́ẹ̀kẹta, àkọlé ẹ̀ ní Ẹkùn Mẹ́ta. Nígbà yẹn táwọn èèyàn bá rí mi wọ́n sì máa ń kí mi. Ṣùgbọ́n sinimá tí a lè sọ pé ó gbé mi dé ipò pé okay, iṣẹ́ yìí náà ti tó jẹ, tó fi mí hàn káyé dáadáa, òun ní Kesari. Ìdùnnú ńlá dẹ̀ ni ó jẹ́ fún mi nígbà yẹn. Eré tó jẹ́ àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe nígbà tí mo ti kọ́ṣẹ́ tán, tẹ́mi náà ti rò pé okay, ẹ jẹ́ kí n máa lọ location, tí mo lè sọ pé wọ́n pè mí. Àkọlé eré náà ni Dàpọ̀ Torí Tiẹ̀. Ṣùgbọ́n mi ò gbà kọ́bọ̀ torí mi ń lẹ́nu tí mo fẹ́ fi béèrè owó. So pé wọ́n pè mí lásán,
Ipa wo lẹ kó nínú Dàpọ̀?
Inú mi ń dùn ni. Wọ́n fi mí ṣe ẹnìkan lára àwọn ọmọlẹ́yìn Aládò. Actor wa kan wà tí wọ́n ń pè ní Aládò. Mi ò mọ̀ bóyá mọ̀ wọ́n wà lágége. Aládò. So lára àwọn ọmọlẹ́yìn wọn ni mo ṣe. Orúkọ tó fún mi ń gbà náà mi lè gbàgbé, Poison ni wọ́n pe orúkọ character yẹn.
Kí ló tó fi jẹ́ Poison? Kí ni ipa wo lẹ kó?
Ipa yẹn náà ni bí jàǹdùkú la lè pè wọ́n. Ìyẹn máa, èyí tí mo lè sọ pé mo kọ́kọ́ gbowó, Iṣẹ́ kan mi lè rántí àkọlé ẹ̀, Òṣogbo ni mo ti lọ ṣe, 3,000 lówó tí mo gbà pé màá kọ́kọ́ tẹ́wọ́ gbowó.
Báwo ló ṣe rí lára yín nígbà yẹn?
Ó rí bákan bákan, ṣùgbọ́n ìdùnnú ni mo fi gbà, nítorí pé owó yẹn gangan kọ́ ló matter sí mi ńgbà yẹn, torí pé mo ti ń ráyè showcase talent mi, mò ń ráyè lè ṣe nǹkan tó ń wù mí láti ṣe tó ń dùn mọ́ mi nínú. So ibẹ̀ gangan ni focus mi wà, because owó yẹn gangan ká owó mọ́tò tí mo fi wọ mọ́tò láti lé lọ sóṣogbo ńgbà yẹn. Ìgbèníjà tí ṣé ìgbèníjà ni ìpèníjà. So ìpèníjà tí mo kọ́kọ́ rí inú first film ni mo ti rí nígbà tí mo ń ya Ìtẹ̀lẹ̀. So àti ṣiṣẹ́ tán, àti ṣe gbogbo ẹ̀sìn yẹn, night ni. Ó wá yẹ káwọn crew wa kọ́ ti park náà, wọ́n park náà lẹ̀lẹ̀. Location bus wa fẹ́ wọlé padà sínú hotel láti ta, ó wá tẹ gbogbo náà ta fi ń yaṣẹ́, ó tẹ gbogbo ẹ̀fọ́. So a ní láti break, that is, a lè yàṣẹ́ yẹn mọ́, torí àwọn oní kámẹ́rà sọ pé àwọn onídòwò náà, wọ́n sọ wọ́n kó tape ayé 450, ayé gbà tá à ń lo 350 camera, 450 láti shoot nígbà yẹn ni. So tape la máa ń lò. So wọ́n kó lọ nígbà yẹn. Mo ṣe wá bẹ̀rẹ̀ sí ní struggle lọ ṣe bírí so pé mọ́ra wọn láti máa fi wá owó yẹn. Ṣùgbọ́n torí pé nǹkan yẹn tí mo rí gangan nígbà yẹn àti àwọn nǹkan tí ìyá mi ti máa ń sọ fún mi, ó wá jẹ́ kí n sán ṣòkòtò mi pé definitely ọ̀nà lélẹ́yìí máa jẹ́ yàtọ̀ sáwọn tí mo ti ń bá bọ̀. Ọlọ́run tó wá fi àpẹẹrẹ hàn mí nígbà yẹn tí mo ṣàwò, tí mo parí fíìmù yẹn tí mo ṣe. Fíìmù yẹn náà tó jẹ́ àkọ́kọ́ tí mo ti ṣe yẹn náà, mo sì máa ń ráwọn èèyàn tó jẹ́ pé kódà ó lè jẹ́ lẹ́ẹ̀kan lọ́sẹ̀ tó jẹ́ pé tó bá rí mi, wọ́n máa sọ, "Ah ah, ìwọ kọ́ ló ṣe Tẹ̀lẹ̀ ní?" Then fíìmù yẹn náà nígbà yẹn, àwọn marketers máa ń wà ní LTV 8, èmi máa ń lọ sí LTV 8 dáadáa. Ìgbìyànjú mi pọ̀ gan tí mo kọ́kọ́ fi kọ́ra nìyẹn. Fúnra mi ni mo mọ̀nà LTV 8, mo pọ́n ní tíátà máa ń bẹ̀ tí mo máa ń lọ bẹ̀. So ìgbà tí fíìmù yẹn jáde, mo lọ bẹ̀ náà. Marketer kan wá wà nígbà yẹn, wọ́n máa ń pè wọ́n ní Isolac. Àwọn gan lè máa rántí àfi tó bá ṣe wo fídíò yìí. So mo wá dé LTV 8 yẹn, Isolac yẹn lẹ́nu tó kọ́kọ́ dé pé, "Wá, ah, ìwọ ló ṣe fíìmù Ìtẹ̀lẹ̀?" Mo nìyẹn. Ó wá bọ̀ mí lọ́wọ́, wá ní, "Nice one." Inú mi dùn gan lọ́jọ́ yẹn. Inú mi dùn débi pé nígbà tí mo délé, mo fẹ́ lè máa sunkún pé ah. So marketer rí iṣẹ́ yẹn, wọ́n dẹ̀ sọ fún mi pé nǹkan báyìí báyìí báyìí. So ìdí tó jẹ́ kí n rí nìyẹn pé dájúdájú ọ̀nà nílé yàtọ̀ sí àwọn tó kù, bí mo ṣe gbájúmọ́ láti gbà yẹn nìyẹn. Ok, nǹkan tó fa irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni pé tí èèyàn bá dé ìlànà kan tó dẹ̀ jẹ́ pé ó bá àwọn èèyàn tó pọ̀ náà níbẹ̀, èmi kì í fẹ́ràn kó jẹ́ pé tí kálukú bá ń gba báyìí, ibẹ̀ lèmi náà gbọ́dọ̀ gbà mọ́ láti create logo mi. Logo mi ni mo fi ṣe, òun náà ló ṣe jẹ́ kó hàn fún ẹ̀yin náà láti lè béèrè lọ́wọ́ mi. So wọ́n láti ní nǹkan kan tí wọ́n máa fi júwe mi tí wọ́n bá fẹ́ ṣàpèjúwe pé, "Ah, ó mọ lágbájá tó máa ń ṣe fíìmù báyìí, tó máa ń ṣe fíìmù báyìí, tó máa ń ṣe fíìmù báyìí." Ṣé wàá rí gbogbo àwọn nǹkan yẹn? Súnmọ́ bí la ilaha illa huwa, acting ni, creativity ni, àwọn ìmísí látọ̀dọ̀ Ọlọ́run ni fún mi láti lè dá yàtọ̀ tọ̀dọ̀ tèmi. Bí ọ̀rọ̀ ìgboro kan tó sọ pé o ò lè máa ṣe bí everybody tó bá fẹ́ dàbí everybody. Èmi ò fẹ́ dàbí everybody ni mi ṣe fẹ́ máa ṣe bí, ni mi ṣe kí n ṣe bí everybody ni mo ṣe create craft tọ̀dọ̀ tèmi so that àwọn èèyàn á lè understand ni pé okay, Ìtẹ̀lẹ̀ style lélẹ̀. Kò sí ọgbọ́n kankan tí mò ń dá sí ju Ọlọ́run lọ. Bí mo ṣe sọ tẹ́lẹ̀, àwọn pa yẹn ó lè rí bẹ́ẹ̀ ní ojú àwọn èèyàn. Ìdí tó dẹ̀ ṣe rí bẹ́ẹ̀ ni pé tí èèyàn bá fẹ́ ṣe nǹkan tí o dẹ̀ fẹ́ kí nǹkan yẹn kó jẹ àwọn èèyàn, òun láti make it real. You understand? Òun láti make it real, torí mo nígbàgbọ́ pé ojú ti ń là sí lójoojúmọ́. Tẹ́ bá mú èèyàn, tẹ́ bá ní kí èèyàn wá ṣe crime actor, tẹ́ ní kó wá ṣe olè nínú fíìmù, èmi nígbàgbọ́ pé ó yẹ kí èèyàn ṣe ní káwọn tó ń wo fíìmù yẹn nílé gan kẹ́rù máa bà wọ́n pé, "Ah, àbó ń ṣẹlẹ̀ lóòótọ́ ni." So trying to make it real, òun ló fa sábàbí gbogbo nǹkan yẹn. Kò sí nǹkan kan àfi Ọlọ́run, kò sí nǹkan kan àfi Ọlọ́run. Ṣé rí ẹ̀bùn tí Ọlọ́run fún kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì ní ẹ̀bùn story, kò ní ẹ̀bùn bí ó ṣe máa achieve ẹ̀. Ṣùgbọ́n ẹlòmíì lẹ́bùn story, Ọlọ́run tún wá fún ní ẹ̀bùn bó ṣe máa achieve ẹ̀. So ṣẹ́rẹ́ ní tó bá ti lẹ́bùn story, tó bá tún ti lẹ́bùn, tó bá yẹ kí bóyá ń kọ story yẹn, ó ń picture ẹ̀ pé nínú story mi o, mo rí bàbá kan wọ yellow, bàbá kan náà jókòó sẹ́gbẹ̀ẹ́, ó wọ white, ẹnìkan wá dúró lẹ́yìn, ó wá ń juwọ́, ìtò wọ yellow yẹn wá bẹ̀rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ máa jẹ́ director. Mi ò mọ̀ bóyá pèjúwe tí mo ṣe yìí. Ṣùgbọ́n lómi wọ́n lẹ́bùn pé ah, story ìyá kan, ìyá jẹ wọ́n, ìyá kìíní, ṣùgbọ́n kò lẹ́bùn àwọn technical aspects, àwọn drama téèyàn máa fi sí story yẹn tí ò fi ní boring. Ṣé ẹ mọ̀ pé àwọn story kan wà tó jẹ́ pé ó critical gan ní real life? Tẹ́ bá ṣe nínú fíìmù, tẹ́ bá fi drama sí, kò ní dùn lójú wọn. Lójú ayé kẹ̀dẹ̀rẹ̀, àwọn story tó yẹ kó tá bá gbà máa ní ah, tẹ́ bá ṣe nínú fíìmù bẹ́ẹ̀, kò ní dùn, wọ́n máa wò pé kí lẹ̀ ń ṣe. So bóyá nǹkan tó fa tọ̀dọ̀ tèmi ni láti ilẹ̀ tèmi ti jẹ́ story writer ni Ọlọ́run ti add ẹ̀bùn directing yẹn mọ́ fún mi, torí pé mo máa ń rí, tí n bá ti ń rí story yẹn ni mo ti máa ń rí pé ok, gate ilé yẹn dúdú ló máa jẹ́, gate kìíní yẹn báyìí ló máa jẹ́. So ó máa ń wá jẹ́ kó ṣòro fún ọ̀tá mi láti kí n kò gba director kí n wá káwọ́rọ̀, torí mo máa ń sábà rí bíi pé wọn ò ní rí tó mi. Nǹkan tó fa tọ̀dọ̀ tèmi ni kò ń ṣe pé torí wàhálà yẹn kì í ṣe nǹkan tó easy. Normally ó rọ̀ mí lọ́rùn kí n ra máa art, kí n lè gbé story mi lẹ́, kí n wá ẹni tó máa direct ẹ̀, ṣùgbọ́n mo ti gbìyànjú ẹ̀, mo wá rí i pé mo tún sì máa ń lọ náà ní láti lọ sọ pé ah no, eléyìí ẹ má yà báyìí báyìí ní kẹ́ ṣe yà. Mo ti gbìyànjú ẹ̀, mo tún wá rí i pé still náà wọ́n tún sì máa tún wá pè mí pé à ń gbọ́ kíní yìí, báwo ló ṣe rí gangan, tó túmọ̀ sí pé wọn ò rí bí èmi ṣe rí. À ń ṣe wá rí bí a ṣe ń ṣe tí iṣẹ́ ò kì í dí ilé lọ́wọ́. Èyí tó ṣe kókó ń bẹ̀ ni pé kí Ọlọ́run fúnyàn níyàwó èèyàn. So tí Ọlọ́run bá fúnyàn níyàwó èèyàn, ó máa rọrùn. Ó tì ní orientations ni a máa ń fún ìyàwó wa láti kọ́kọ́ jẹ́ kó understand pé èmi tó wá fẹ́ èèyàn tí mo jẹ́ lélẹ̀, iṣẹ́ báyìí ni mò ń ṣe, iṣẹ́ báyìí ni mò ń ṣe. Tá a bá dẹ̀ fẹ́ jẹun, mo máa ní láti bọ́ta lọ ṣiṣẹ́. Tí mi ò bá ṣiṣẹ́, kò sí bá ṣe fẹ́ live, torí mi ò mú nǹkan míì mọ́jú iṣẹ́ yìí náà lọ. So, ìdí tí mo ṣe kọ́kọ́ sọ pé tọ́lọ́run bá fúnyàn níyàwó èèyàn ni pé ó máa jẹ́ kó easy láti understand. Bó ṣe mọ̀ pé Ọlọ́run má gbéyàn pàdé obìnrin tí ó tó kù díẹ̀ káàtó. Ó tẹ́ bá ń sọ sí létí ń sìn kẹ́ tó bọ́ta tó ti kúrò ní etí ẹ̀. So then téèyàn bá bára ẹnu situation bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run nìkan ṣo lẹni tó ló lè help èèyàn. Tí mo bá wà ní location oṣù kan, ojoojúmọ́ ni èmi àti ìyàwó mi máa fi sọ̀rọ̀ lórí fóònù. Àní tó wá ṣe kókó gan ni pé as a matter of fact, púpọ̀ náà ọ̀rọ̀ tá a máa máa sọ, àwọn ọ̀rọ̀ tó ní nǹkan ṣe pẹ̀lú career wa náà ni, àti tó ní nǹkan ṣe pẹ̀lú tẹ̀síwájú wa. So ẹ mọ̀ pé internet world la wà, àǹfààní wà fún video calls. So tí n bá wà nínú room, mo lè ṣe video calls one hour pẹ̀lú ìyàwó mi. You understand? Ṣe mọ̀ káwọn èèyàn wà tán níyàwó nílùú òyìnbó? So tó nípa ti wà ní internet world ni, so wọ́n dẹ̀ ń communicate ẹ pé ń gbà mí 4 years gan, wọ́n lè má ríra wọn. Ká má tí wá sáwà ọlọ́sẹ̀ kan àbí tó bá wá pẹ́ jù tá irú ẹ̀rí lóṣù kan. Ẹ ṣe mọ̀ pé iṣẹ́ wa tí à ń ṣe yìí, lálàkọ́kọ́, bí ó ṣe yé èmi sí, kò sí bá a ṣe fẹ́ ṣe láìsí obìnrin. Òwò tí a bá ti ń ṣe gan tí obìnrin ò báyìí tí máa ṣùmọ̀ pẹ̀lú ọmọ kéékèèké, òwò yẹn sì kù díẹ̀ káàtó ni. So ṣé wá rí gbogbo àwọn tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa àtobìnrin o, lábẹ́ bó tilẹ̀ wù kó pọ̀ tó, ìránṣẹ́ Elédùmarè ni wọ́n. Ìránṣẹ́ Elédùmarè dẹ̀ lèmi náà, ẹ̀mí mímọ́ ni mí. So èyí tó bá jẹ́ ẹ̀mí mímọ́ nù wọn, ẹ̀mí mímọ́ náà lájọ máa fi relate tí ò ní sí nǹkan kan, kódà tí ò ní sí palára kankan rárá. Ọlọ́run ò dẹ̀ jẹ́ kó sí palára kankan rí, àti lé mi o àti lẹ́nu iṣẹ́ mi o, torí a lè ṣe láìsí wọn. Mi ì dẹ̀ gbàdúrà kọ́ ló ń yọ wọ́n kúrò. Bẹ́ẹ̀ ni, torí àwọn níyà wa. Ẹ̀yin ará mi nílé lóko ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi, orúkọ mi ò yí padà, Ibrahim Yekini Bakare kí n ké sáré lọ Lucifer President Kuti. Ẹ máa ka Aláròyé, ẹ máa wo Aláròyé lórí YouTube, ẹ máa wo Aláròyé lórí Instagram. God bless you all. Peace.